Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Adron Homes and Properties ń kí gbogbo yín pé ẹ kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà o. Ọwọ́ tó bá ṣẹ́gun sí ló ń jọbẹ̀. Kékeré akàn máa ń nílé lórí ni o. Àdúrà gbogbo wa gbà nínú oṣù àpọ́nlé, oṣù àánú, oṣù ìdáríjì tá a wà yìí. Promo mẹ́ta ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí: Ramadan promo, Young Landlord promo àti Workers Day promo. Ẹ ralẹ̀, ẹ ralé, ẹ sílé, ẹ sínu, ẹ gba 20% discount tẹ́ bá sanwó lẹ́ẹ̀kan náà kìí sí, àbí tẹ́ bá sanwó tán láàrin oṣù 3, pẹ̀lú ₦25,000, ₦50,000, ₦100,000, ₦150,000 deposit. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, à ń talẹ̀, à ń talé ní Lagos State, Ogun State, Nasarawa, Abuja, Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri àgbáyé. Ẹ pè sórí aago Adron Homes and Properties. We are number one housing experts. We make the incredible affordable with 24/7 upgrading and promo. Our customer is our number one priority. We wish you beautiful Ramadan season.
Masalam.